Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Fracas.
Bẹ́ẹ̀ ni sà, àgbà máa ń gbà ni.
Bàbá ló ju bọ́ǹbù lẹ̀ o.
Gbà tí mi ráyè títí yẹn ọ̀tọ̀ ni.
Bàbá ló dá wàhálà lẹ̀.
A ti ráyè ara wa báyìí, ẹ ti ráyè tèmi náà ti ráyè tiyín, ká fọ gbogbo ẹ̀ mọ́yọ̀, ká fọ, ká da gbogbo ẹ̀ lójú rú. Ẹgbọ́n nǹkan, ẹ jẹ́ ń play Bukky ìtàn tó bá ti.
Bọ̀dá bàtí ṣe rí ní ọkọ alágbẹ̀dẹ yẹn tó bá ti ń parọ́, aníṣẹ́ ń gbọ́ mi so that ẹ lè kó lè mọ̀ bóyá irọ́ òun confirm, kó lè mọ̀ bóyá ẹ kó lè mọ̀ bóyá accept irọ́ òun, aníṣẹ́ ń gbọ́ mi tó bá ti ń parọ́.
Ẹ ṣé ẹ gbọ́ mi? Ṣé ẹ gbọ́ mi?
Tẹ bá ń gbọ́ mi, ṣe I. Tẹ bá ń gbọ́ mi, ṣe I. Ẹ ṣe I.
Tó bá ti sọ pé ṣe ń gbọ́ mi, kẹ́ mọ̀ pé ó múrọ́ lẹ̀ ni, ó ń gérọ́ lọ́wọ́.
Ẹ má drag bàbá o, ẹ má drag bàbá o.
Mi ò drag bàbá, mi ò drag bàbá. Point of correction. Mi ò drag bàbá. A máa sọ̀rọ̀ bàbá ni. Nǹkan involvement bàbá nínú kinní, a gbọ́dọ̀ sọ involvement wọn, ipa tí wọ́n kó nínú justice yìí, we need to talk about it.
Ó lè ní gbogbo wọn, they are all thieves. Ó lè ní gbogbo wọn, bùrọ̀dá láti. Ó lè ní gbogbo wọn, ó lè. They are all thieves.
Wọ́n mọ̀. Wọ́n mọ̀.
Bó ṣe wà nìyẹn, brother mi, ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Yeah.
Am I communicating? Say I.
Tó bá ti parọ́ fún public, ẹ máa gbọ́.
Ó ti ń gbérọ́, ó ti ń gbérọ́ nìyẹn.
Ẹ máa gbọ́. Ṣé ń gbọ́ mi?
Tó bá ti ń sọ bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Lẹ́ máa gbọ́ tó bá ti ń parọ́ fún public, tó ti ń parọ́, tó ti ń dè. Ìwọ tó yẹ pé ọ̀tọ̀ ní show tó yẹ kó bọ́ síta kó ṣe wá lọ ṣe shame of show of shame.
Àwa sọ láàrin ara wa pé Odumosu is going. Ẹ wá mọ nǹkan tó máa ń ṣe.
Láàrin ẹ̀yin mélòó?
Tó bá ti lọ.
Ẹ máa gbọ́, láàrin ẹ̀yin mélòó lẹ ti decide pé Odumosu is going? Láàrin ẹ̀yin mélòó?
Nínú WhatsApp wọn tí wọ́n ti ń ṣèpàdé orí burúkú wọn. Àwọn ìkà.
Láàrin ẹ̀yin mélòó lẹ
Ṣùgbọ́n náà wò sínú group wọn ni. Bukky náà wò sínú group, ó bá wọn ṣe group.
No, kò lè deny pé wò sínú group. Láàrin àwọn mélòó ló lọ decide wípé Odumosu must go? Wọ́n dẹ̀ gbé wá ta, a public dẹ̀ tún gbà fún wọn bẹ́ẹ̀.
Á dáa fún yín. Àwọn ọ̀kà.
Public tún gbà fún wọn bẹ́ẹ̀. Ọlọ́run, ẹ ti bá ayé kiri ìjẹ́.
Sí ṣe àṣẹ Odumosu ti sọ fún wọn láti bẹ̀rẹ̀. Gùrẹ́sì bọ́ síbi ọ̀rọ̀ ọkùn ẹ̀ o.
Ṣe gbọ́, Gùrẹ́sì ló ń drag yẹn o.
Because Gùrẹ́sì àti Bọ̀dá Múyìwá, mi ìmọ̀ bí tó ti lọ rí Odumosu.
Ṣe ti gbọ́ pé Gùrẹ́sì àti Múyìwá ló mú Odùmọ̀ṣù wá? Ẹ ti rí abẹ́ẹ̀rí, Gùrẹ́sì àti Múyìwá ló mú Odùmọ̀ṣù wá. Ìṣẹ́rí ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ bàbá dáadáa, ẹ jẹ́ sọ̀rọ̀ bàbá, ẹ má bú bàbá. Ó ti yé yín, involvement bàbá nínú case a gbọ́dọ̀ sọ. Àsìkò àti sọ mi ò fa.
Ká dẹ̀ má ṣe pé.
Ẹ dẹ̀ má ṣe pé.
Ẹ má ṣe pé.
Ó ti yé yín? Am I communicating?
You are communicating.
Uncle àti ẹ sọ pé fọ́ ọ́.
Mọ́sù pa.
Bẹ́ẹ̀ pé kó wá sọ pé ká má sọ̀rọ̀ bàbá, kò lè ṣẹlẹ̀ mọ́, kò lè ṣẹlẹ̀ mọ́.
Bọ̀ Bùlá láti.
Ojú ogun láwa yìí. Èmi ò fẹ́ selective Mi ò fẹ́, mi ò wá selective justice.
Bùlá láti báwo la bá yẹ sọ̀rọ̀ bàbá?
Èmi mi ò wá selective justice. Ẹ bá bú mi jù bẹ́ẹ̀ lọ, mi ò rí yín. Wọn ò ṣe ń bú mi.
Ó nìkan ní Ó nìkan ní decision maker.
Ẹ̀kọ́ lè máa kọ́kọ́ bú mi.
Báwo la máa yẹ sọ̀rọ̀ bàbá tí wọ́n ní fún bàbá lépè?
Ó nìkan ní group leader.
Báwo la máa yẹ sọ̀rọ̀ bàbá tí wọ́n ní sọ̀rọ̀ against bàbá, tí wọ́n ní bú bàbá, tí wọ́n ní sọ̀rọ̀, tí wọ́n ní fún wọn lépè? Nígbà àwọn àwọn ló ń ba justice yìí jẹ́, àwọn ló ń tì ká bọ justice
Ẹ má tí ì ṣe pé. Ẹ má tí ì ṣe pé. Ẹ má tí ì ṣe pé. Ẹ jẹ́ à calm down, ẹ jẹ́ à máa sọ̀rọ̀, ẹ jẹ́ à analyse kárí ìdí tí.
Ìpégbà tó àwọn sọ pé kódùmọ́sù máa lọ sékòó, péjọ òun ló máa lọ sékòó. Òdùmọ́sù ní tó bá ti di real case, òun máa lọ sékòó. Later lòdùmọ́sù àwa sọ láàrin ara wa pé mo pé bọ̀dá Múyìwá ẹ kíní kan kíní kan ẹ ṣàpapọ̀ padà lọ bá àwọn èèyàn lẹ́yìn. Wọ́n lọ bá àwọn tọ́jọ́ máa ń ṣe meeting. Wọ́n ní ta ló send receipt yẹn sí mi? Wọ́n ní ta ló send receipt yẹn sí mi? Mo sọ kankan o.
Ó yá, jẹ́ wá play.
So àdúró owó yìí.
Shut up jọ, jẹ́ wá play voice note tí tó play yẹn. Mo
Lálẹ́ àná mi understand nǹkan tó náà tó wá ń sọ. Ìgbà tí mo ṣáà tún bá sọ̀rọ̀ lálẹ́ àná, mi understand nǹkan tó náà tó wá ń sọ, because ọwọ́ ẹ̀ gangan làwọn fídíò yẹn wà. Gbogbo bá ṣe dénú ilé lálẹ́ ọjọ́ yẹn tó fi dípá àwọn pípẹ́ yẹn ń jà nù yàrá tí Wùmí ṣáà ń pariwo dìde dìde, kò tiẹ̀ wáyé wa ń time yẹn bọ̀ gangan ló wà lẹ́nu ọ̀nà wọn tí fídíò yẹn dẹ̀ Àti audio méjèèjì ló wà lórí fóònù ẹ̀. Èmi náà ti ṣàlàyé fún un pé, "Ah, èmi máa kúrò Naija last week yẹn o, because òun ó fẹ́ mú ìyàwó àtàwọn ọmọ ẹ̀ lọ sí Ẹ̀gbá
Ó fẹ́ move ìyàwó àtọmọ lọ sí Ẹ̀gbá
lọ́dọ̀ àwọn parent ẹ̀.
Lọ́dọ̀ àwọn parent ẹ̀.
Next thing tó dẹ̀ tún bá mi sọ ní gbogbo alẹ́ àná tèmi dẹ̀ ń bá sọ̀rọ̀, ah, ó dẹ̀ lóun feel safe. Òun gan ní láti kúrò Naija náà kóun tẹ̀ tó lè drop anything. Èmi dẹ̀ understand it because
OG nìkan lẹ̀ ń gbọ́, ṣé ẹ̀gbọ́n kan tó kù ni? Ẹ̀gbọ́n kan tí bàbá yìí sọ ni. Ó ní lálẹ́ ìjọ yẹn táwọn dé láti show, which was Monday. Monday ni Mohbad kú. Ó ní lálẹ́ ìjọ yẹn táwọn dé láti show. Ó ní OG ló wà lẹ́nu ọ̀nà tó record everything. Ó ní àwọn kan ń gbọ́ tí Wùnmí ń pariwo dìde dìde. Kí ló ń pariwo dìde fún tí ò bá ṣe pọ́n ti pa ọmọ yẹn? Ó láwọn kan ń gbọ́ dìde dìde.
Màá gbé wọlé padà, ẹ jẹ́ ń gbé
Òkè tẹ bá ń gbọ́ kí lè tẹ wá ń sọ pé ó dárúkọ OG, kí ló kèmí pẹ̀lú OG? Nǹkan tó ń sọ yẹn ní kẹ́ẹ̀dì mú. Ẹ yẹ ká tún bẹ̀rẹ̀. Abẹ́fẹ́ lọ fún tea break ni.
Òun ó fẹ́ mú ìyàwó àtàwọn ọmọ ẹ̀ lọ sí Ẹ̀gbá lọ́dọ̀ àwọn parent ẹ̀. Next thing tó dẹ̀ tún bá mi sọ ní gbogbo alẹ́ àná tèmi dẹ̀ ń bá sọ̀rọ̀, ah, ó dẹ̀ lóun feel safe. Òun gan ní láti kúrò Naija náà kóun tẹ̀ tó lè drop anything. Èmi dẹ̀ understand it because gbogbo kíní ẹ̀gbọ́n ìṣẹ̀lẹ̀, àwọn kan ò lè yọjú sí coroner ẹ̀, because tó bá yọjú sí coroner, àmọ́ plan tó ní tó bá lọ mọ ibi tí info ti leak, ó rí bákan bákan. Mo dẹ̀ wò pé wẹ́ bóyá tọ́lọ́mbà ṣàbà ṣiṣá tó bá ti rí.
Ṣé ẹ mọ̀ pé Bukky ti báyé àwọn ọmọ ìjẹ́ sórí ìdó wọn ọ̀dẹ̀ kò jẹ́ kán wúlò fún public gan, àbí mo parọ́? Ṣé ẹ mọ̀ pé ó dẹ̀ báyé evidence yìí jẹ́ báyìí?
Ẹ parọ́ wọn kú láti.
Ṣé ẹ mọ̀ pé ó dẹ̀ báyé evidence yìí jẹ́ báyìí? Kò follow ẹ̀ up.
Gbé wọn síta.
Kò follow ẹ̀ up. Tó bá yẹ pé Yọ̀mí ni, Yọ̀mí máa follow ẹ̀ up. Ṣé kó báyé evidence ẹ̀ jẹ́? Ṣé àwọn ọmọ yẹn máa fẹ́ jáde sọ̀rọ̀ mọ́?
Láéláyé.
Ṣé àwọn ọmọ yẹn máa fẹ́ jáde sọ̀rọ̀ pẹ̀lú bóyá ti play voice note wọn yìí? Ṣé bọ́n ṣe máa ń ṣe nǹkan nìyẹn? Nítorí pé o fẹ́ please public, o ò mọ nǹkan tó fẹ́ sọ fún public, ló ṣe lọ gbé voice note yìí dá, ló gbé voice note yìí síta láti fi báyé wọn jẹ́. Ó dẹ̀ báyé evidence yẹn jẹ́ tó yẹ kó o follow up. Ó dẹ̀ báyé evidence yẹn jẹ́. Kẹ́ máa wò.
Àwọn owó tó lóun ní tó bá ti kúrò Nàìjíríà, èmi máa get back sí yín. Ẹ má bínú torí Ọlọ́run, mistake ni, kò yẹ kí n ṣe contact yín, yẹ kí n jẹ́ kó nǹkan ti kúrò náà, kó ti kọjá sí bíbá yìí kí n tiẹ̀ tó contact yín. Ẹ má bínú, ẹ ṣé.
Ṣé OG tó máa ń ṣeré yẹn àbí OG wo lẹ́ ń sọ yìí? OG bàbá tó máa ń ṣeré ṣóun ni? Ok, so òun náà fẹ́ travel lọ sí South Africa. Ok, so èlò ló máa cost ẹ̀ tó bá fẹ́ lọ sí South Africa? Ẹ jẹ́ ká mọ̀. But ẹ kàn lè sọ̀rọ̀ báyìí kí n believe yín. A gbọ́dọ̀ ní evidence pókè o. Ẹni ìfẹ́ lọ sí South, ẹni yìí ní nǹkan tá à ń sọ lọ́wọ́. Kó má dàbí ọ̀rọ̀ àwọn Dàmọ́lá tó sọ pé àwọn ní fídíò bí Mohbad ṣe kú.
Ẹ̀ẹ́, ó tiẹ̀ mọ̀ pé àwọn Dàmọ́lá sọ bẹ́ẹ̀. Tó tiẹ̀ mọ̀ pé àwọn Dàmọ́lá sọ bẹ́ẹ̀. Ẹ̀ẹ́, ó tiẹ̀ ń wo Yọ̀mí. So tiẹ̀ ń wo Yọ̀mí. Ẹ̀ẹ́, ó tiẹ̀ mọ̀ pé àwọn Dàmọ́lá tiẹ̀ sọ̀rọ̀ kan, wọ́n sọ̀rọ̀ pa fídíò. Mi ò tiẹ̀ mọ̀ pé ó gbọ́. Mi ò mọ̀ pé ó gbọ́ ṣá.
Okay. And another question. Ṣẹ́yìn wà ń bẹ̀ gangan nígbà tí kìnìyàn ṣẹlẹ̀ ní? Ṣẹ́yìn wà ń bẹ̀? Ṣẹ́yìn wà ń bẹ̀? Mo mọ̀ pé ìbá sí bẹ́ẹ̀ gbà tí Mohbad, tí Wùnmí pa Mohbad sínú ilé o, sínú yàrá yẹn. But ṣẹ́yìn wà ń bẹ̀? Ẹ wà nínú ilé ńjọ́ yẹn, ṣẹ́yìn wà nínú ilé? Ẹ wà ní àwọn tó sọ pé 15 tó wà nínú ilé yẹn, ṣẹ́ wà ń bẹ̀? Ẹ máa gbọ́.
Pẹ̀lú wa, bẹ́ẹ̀ ni, mo wà nílé, gbogbo wa la wà nílé lálẹ́ ọjọ́ yẹn.
Gbogbo wa la wà nínú ilé.
Èmi, Spending, then OG Lifestyle, gbogbo
So yẹn mi pé Spendi, irọ́ ni Spendi ń pa. So Spendi mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé. Spendi dẹ̀ ń bọ́ síta, ó dẹ̀ ń pa dúró rọ́ yẹn. Can you imagine? So Spendi mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn, ó dẹ̀ wá ń sọ nǹkan míì Nítorí pé àwọn eléyìí náà, wọn ò tí get àwọn eléyìí ni o. So Spending wà nulẹ̀. Ṣe rí i pé àṣírí Spending papàtù? Ṣe rí i pé àṣírí Spending papàtù báyìí? Ṣe rí i pé àṣírí ẹ̀ papàtù?
Ọ̀dà láti dírẹ́fà gan sọ bẹ́ẹ̀.
Ẹ́.
Dírẹ́fà gan sọ pé ó wà nulẹ̀, kò sí anybody tó lọlé. Dírẹ́fà náà sọ bẹ́ẹ̀ ní coroner inquest.
Ah, ó dẹ̀ báyé kíní ìjẹ́.
Ẹ mọ̀ pé yèyé sọ́ngbà ẹ̀, yèyé ní Spending mọ nǹkan tó pa Mohbad, pé gbogbo nǹkan tó sọ, irọ́ ló ń pa, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sí guy yẹn.
Ah, ẹ dẹ̀ mú tọrọ kí lọmọ yìí ṣe fún yín tó tó yìí báyìí? Wọ̀ lọ́hùn tẹ́ ẹ bá ọmọ yìí, ẹ bá ṣọ̀tá láyé, ẹ tún bá ṣọ̀tá lẹ́yìn tó kú. Ẹ bá ṣọ̀tá láyé, ẹ tún bá ṣọ̀tá lẹ́yìn tó kú. Ẹ dẹ̀ ṣàánú Ọlọ́run, ẹ dẹ̀ níbẹ̀rù Ọlọ́run lọ́kàn, ẹ dẹ̀ fílẹ̀. Ah.
Èèyàn kan, àwọn méjì nìkan tán sí bẹ́ẹ̀, òun náà ni Darosha. Òru ọjọ́ yẹn lòun.
Ẹ̀hẹ́n, ó ti vindicate Darosha pé Darosha ò sí ń bẹ̀. Ó ti vindicate Darosha.
Òun náà ṣe mọ̀ pé ó normal because wọ́n kò sígbà tó kì í ní show. Few times tí mi bá wà ń bẹ̀, most times tí mi bá wà ń bẹ̀, time tí show bá wà, because ó máa fún everybody lówó. Tí gbogbo wa bá ti wà ní show yẹn, everybody, àtẹni tó tiẹ̀ ṣe anything, everybody máa gbowó. So gbogbo ara wa ń bẹ̀. So òru ọjọ́ yẹn bá ṣe dé, ẹ̀mọ́ ti rẹ everybody, immediate everybody sùn, but ó jí yẹn kò ń sùn tiẹ̀ because ó máa ń smoke. So bóyá ibi tó ti ń fa igbó ló ti gbọ́ gbogbo ariwo yẹn ṣá, tóun ti lọ síbẹ̀. Almost everybody tó wà tó máa ń gbé ń bẹ̀, ọlá ń pè mí ò ń gbé ń bẹ̀ steady steady báyẹn, almost everybody tó máa ń gbé nínú ilé yẹn náà ní one or two ní orí phone. The same thing tí àwọn àdúrà àti dààmú.
Ṣé ti gbọ́? Everybody tó wà nínú ilé yẹn ni wọ́n ní one on two lórí phone. Ṣé ti gbọ́? Ẹ wá ní 3 seconds video kò ń ṣe real, ipe 3 seconds video real. Báwo ni ò ṣe real? Ó máa tán sí mọ́ bọ̀.
Ṣe gbọ́, almost everybody tó ń gbénu lé yẹn ló ní one or two things lórí fídíò.
Àwọn olùsí náà sọ̀rọ̀. Shut up, jọ.
Nípa nǹkan tó ṣẹlẹ̀ ẹ̀ńdọ́ yẹn.
So báwo wá ni gọ́ọ̀mẹ̀ntì ṣe tún wá pa?
Kí ló wá involve government ń bẹ̀?
Báwo ló, ah, kò tiẹ̀ yé mi mọ́.
Kí ni involvement government? Tí òun náà, the same person náà ló tún wá sọ̀rọ̀ government o, ipe government ló pa Mohbad. Ṣé Sanwó-Olú ló pa Mohbad ni?
Àná olórí burúkú ni Bukky Jesse sẹ eyín nàṣọ. Òun ló ń tu, òun ló ń ro, òun ló ń da.
King, ẹ káàárọ̀.
Rálá tí ọ̀sán làwà ẹ̀ka.
Sorry, ẹ káàsán.
Yes, after 1. Ẹ̀ka sàn, ó bu só sí mi lẹ́nu bọ́lá tí mo kí gbogbo àwa táwa nínú platform o. Mo kí gbogbo wa pátápátá, a kú ọjọ́ tó.
Ẹ káàárọ̀ sà.
Ẹ wo ọ̀rọ̀ iṣu mi, ṣé kí n sọ ìdí tí ọ̀rọ̀ yìí fi sú mi fún yín? Number one, nígbà tí boss man, mo kí àwọn comment section as well, ẹ jọ̀ọ́ ẹ foríjì mi. Ọjọ́ tí boss man wá síbí by last, tí bossman fi tú àwọn ọ̀rọ̀ jáde, ṣe rí àwọn key tí bossman ń gbé jáde yẹn, ara àwọn hidden secret ni tó wà lẹ́nu bossman, tí bossman hide, tó wò wípé òun máa sọ lọ́jọ́ iwájú, òun máa tó àṣírí lọ́jọ́ iwájú. Ó tú síta nítorí wípé ó ti wò ó pé ó ti dé climax. Now, kí la wá ń sọ̀rọ̀ lórí ẹ̀? Mo wà disappointed gan lórí baba Mohbad. Ìdí tí mo fi step aside tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní mo la tán sí méjì, mo fi ganu sí i. Mo la tán sí méjì, ìkan lọ́dọ̀ Yomi, ìkan lọ́dọ̀ baba Mohbad. That is my support. Ìyẹn ni wípé I don push towards the justice. But nígbà tí mo ti kọ́kọ́ gbọ́ testimony tí bossman sọ, despite the fact wípé àwọn èèyàn máa sọ wọ́n ní dem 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 be the same, ìkan náà jọ ní àwọn méjèèjì gbogbo wọn, but kinní kan ló dé lórí ìjà ló dé lórí dòwe. If they pay bossman well, if they carry him along, if tí gbogbo nǹkan bá ń lọ smoothly, àní gbọ́ kankan, àní gbọ́ kankan. Ìyẹn báyẹn lórí ti bossman. Now, nígbà tí Bukky Jesse tó tún wá gbé ọ̀rọ̀ yìí jáde lánàá, mo record ẹ̀. I think 5 hours ni mo ní tí mo dẹ̀ record ẹ̀, 5 good hours tí wọ́n fi even gbogbo bọ́n ṣe dé, bọ́n ṣe búburú láti gan bẹ̀, gbogbo ẹ̀, 5 good hours ni mo fi save gbogbo ẹ̀ pamọ́ torí. Now, kí ni mo wá fẹ́ try láti sọ ni wípé mo wà disappointed lórí bàbá Mohbad. Tó bá jẹ́ pé lóòótọ́ o, torí pé Bukky Jesse and the bàbá Mohbad, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni, àti lọ́ọ̀yà, gbogbo wọn pátápátá wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, wọ́n mọra wọn. Tó bá jẹ́ pé bí Bukky ṣe wá sọ lánàá wípé òun fún bàbá Mohbad, òun fún lọ́ọ̀yà, wọn ò ṣe nǹkan kan sí i. Ah, mo wà disappointed lórí bàbá. That's the second blow to me ni o. They gave me second blow at the same time.
Kí lẹ fẹ́ fi Prince?
Because mo trust Bó ṣe fún Yes, sir.
Prince, kí lẹ fẹ́ fi tó 5 hours ṣe?
Mo fẹ́ ẹbí máa ń analyse ni. Tó bá yá, tí n bá ti analyse tán níbẹ̀, tí n bá di àwọn kan tí n bá dì mú for record purpose, máa ń delete ẹ̀ ni. So nǹkan tó ṣẹlẹ̀ ni wípé, ṣé ẹ rí mi wà happy torí ọmọ èèyàn ló kù yìí. Ẹ̀yin lẹ́ ń sọ pé ká sọ díẹ̀, ká mẹ́nu kúrò. Kò possible ká mọ́, ó ti dòkú public. Bàbá ní ká sọ díẹ̀, ká mú ẹnu kúrò ńbẹ̀. Ṣé fi ìpẹ́yìn nìkan lẹ lọ́mọ ni? Ọlọ́run má jẹ́ kí nǹkan búburú ṣẹlẹ̀ sí ìdílé ẹnì kankan ní wa bá ṣe wà yìí. Àwọn aráyé máa bá wa dá sí, government máa bá wa dá sí. Ó ti di òkú government, ó ti di òkú gbogbo ayé.
Ẹjọba.
O ò lè sọ wípé ìwọ nìkan ló ní ọmọ. Kò possible. Ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Bàbá wa ní àwọn fact. No wonder gbogbo wa ń pariwo, à ń jà, á sọ pé mo rántí bùrọ̀ láti sọ lọ́jọ́ sí wípé kí lọ́ọ̀yà má tiẹ̀ jáde pé àwọn bí àwọn ṣe wà, àwọn ogun ò mọ kí ni update. Wọ́n máa ń pariwo lórí platform, kí ni update báyìí, kí ni update báyìí, kí la fẹ́? Because gbogbo wa kó gbogbo ẹ̀kọ́ stand still. Kò sẹ́ni tó fún wa tó brief wa anything. The lawyer, even press conference, nothing. Now, àṣé ẹ mọ gbogbo adúrú kan tó tó báyìí. Bọ́ọ̀ yìí, ẹ mọ adúrú kan tó tó bọ́ọ̀ yìí tú adúrú àṣírí báyìí jáde. Wùmí dẹ̀ ní agbára láti máa lọ jó tó ń gbé. I saw everything. Wùmí ní agbára láti, ó ní effrontery to the extent tó ń gbé ọmọ yẹn mọ́ra, ó ń jó, ó sọ̀kalẹ̀ nínú mọ́tò. I saw everything. Ó ń jó nínú party that useless Ìyábọ̀. You are dancing. Ah, ẹ gbé gbogbo wọn àti OG. Ìwọ ń sá lọ South Africa. Anyway, yẹn ò ṣe kankan ní wọ́n lè gbé ẹ padà láti South Africa. Ẹ wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì ò ṣe nǹkan kan. Tí Sanwó-Olú bá ti fẹ́ ṣe nǹkan kan, mo ti bú Sanwó-Olú, mo ti bú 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 bú. No wonder tí màá yẹn sọ wípé ó ní ṣé Mohbad kan ló kọ́kọ́ máa kú nígbà tẹ́ ẹ̀ serious. You are not serious. Tẹ́ bá tẹ́bí tí family Mohbad, wọ́n disappoint wa, wọ́n disappoint gbogbo àgbáyé. Ẹ rí ìyá Mohbad, ó ti sọ ibi tóun tò sí. Ìyá Mohbad ti sọ ibi tóun tò sí tí gbogbo àdẹ̀ ti mọ̀. Àdúrà, ah, shame on you. Ẹ wo, ẹ jẹ́ ká wá analyse. Ó ní bàbá ẹ ká sára. Kí lẹ̀ ń ká sára? Ó di só di record tó ń ká ni. Ẹ ká sára. Ó ní long way to go. Ẹ ká sára. Kí ni bàbá ń ká sára? Which means there's a lot of information. Bàbá máa bèrè lọ́wọ́ ẹ̀, ta ló sọ fún ẹ? Báwo ló ṣe mọ̀? Ṣé o ti confirm? Mo ti confirm. Bàbá, ẹ dákẹ́. Lágbádá ló sọ fún mi, ṣùgbọ́n ẹ ká sára. Lágbádá tẹ̀mẹ̀dọ̀ ló sọ fún mi, ẹ ká sára. Ta ló teach that blessing? Níbo ló ti ní ẹ̀kọ́ yẹn wípé kán lọ sọ nǹkan sí? Kí ló mọ̀ nípa pé wọ́n kọ̀ìnkọ̀ìn? Ta ló gbé fún ẹ? Ẹ sọ̀rọ̀ lórí ẹ̀. Ah, bàbá, ẹ disappoint mi, ẹ disappoint gbogbo àgbáyé. Ẹ dojú tí yàn tí kò ní pẹ́. Ẹ wàá jáde, á máa sọ̀rọ̀, wọ́n máa gbé àwọn, wọ́n máa ṣe, wọ́n máa ration, wọ́n máa gbé àwọn èèyàn wọlé. Wọ́n àwọn náà tó wọn tó bẹ̀ kan gbé mi wọlé ná, because màá béèrè ọ̀rọ̀. Mama Rich Grace, ó ní tó bá ṣe owó, mo wà lórí ibẹ̀ platform yẹn lọ́jọ́ yẹn, ó ní tó bá ṣe owó tí yín, tó bá ṣe pẹ́yìn lẹ́bàá ní ó ṣe lè lówó yẹn bẹ́yẹn. She's saying the truth. Gbogbo àwọn èèyàn yẹn dẹ̀ second ẹ̀ lóòótọ́, and she's true, she's saying the truth. So therefore, màbá, ẹ ti disappoint gbogbo ayé. I will never support you. Ọmọ yín ló kú lóòótọ́. I can never support you. How should I support you? Mohbad làwa la fẹ́ lọ jà fún, à ń jà fún, à dẹ̀ ń jà fún gbogbo Nàìjíríà ni. I don't jà fún ọ, mi ò jà fún. I'm not fighting for you, baba. Baba Joseph Aloba, baba, ẹ gbọ́ mi clearly. Àbú yín o, àbáyé, but I can't fight for you. The sound tẹ́ ẹ gbà, any lawyer tẹ́ even.